Mo kí yín ní ọkùnrin àti ní obìnrin ní Lagos State. Mo kí yín, ẹ kú dédé wòyí, ẹ dẹ̀ kú ojúmọ́ rẹ̀. Lagos State Government máa conduct election local council ní 29th of July 2021 tàwa yìí. Wọ́n máa pè yín jáde pé kẹ́ wá dìbò ìbò local council ní on the 29th of July 2021 tàwa yìí. Ẹ̀yin ará Èkó àtẹ̀yin ọmọ Èkó, ẹ tún máa bọ́ta, ẹ máa lọ dìbò pẹ̀lú gbogbo wàhálà àti ìdààmú tí wọ́n fi ojú yín, tí wọ́n fi ojú wa, tí wọ́n fi rí ní Èkó. Tá dẹ̀ mọ̀ pé gbogbo wàhálà tá à ń ṣe, asán ló já sí. Kò sí development kankan tí gbogbo process tó mú jáde. Gbogbo ọmọ tí process election yìí tó ń bí, àbíkú ni. Ṣùgbọ́n à ń continue, à ń jáde láti tún lọ dìbò bí ẹni tí ó da omi sínú apẹ̀rẹ̀ tó yẹ pé kò sí ibi tí omi náà máa gbà dúró. Ó dẹ̀ yé wa, ó yé gbogbo wa tá jọ́mọ Èkó, tá jọ́mọ Èkó gidi, ọmọ Èkó pàtàkì. Ó yé wa ju bí àwọn ará ìta ṣe ń rí lọ. Ṣùgbọ́n kí ló dé tó yẹ pé a láti máa ṣe nǹkan kan náà ní gbogbo ìgbà, tá dẹ̀ mọ̀ pé kò sí ọ̀nà níbi tá à ń lọ? Ẹ wo bí ìlú ṣe rí. Kí wá ní ìdí tí ẹ ṣe fẹ́ jáde láti lọ di ìbò tí a mọ̀ pé Ọ̀gbẹ́ni Bọ́lá Ahmed Tinubu, òun ni ó ń control gbogbo nǹkan l'Ékòó títí dé orí local council? Local council tó yẹ kí ó jẹ́ pé ibẹ̀ ni grassroots, tó yẹ kí a ti rí development àti infrastructure àti ìdáàbò, iṣẹ́, iléèwé, ọjà, tó yẹ pé gbogbo ẹ̀ ló so mọ́ local council. Kò sí àǹfààní kankan tí wọ́n ṣe fún wa, nítorí pé Emperor Bọ́lá Ahmed Tinubu, òun ló ń control gbogbo affairs, òun ló ń fọba jẹ, òun ló ń fi ìjòyè jẹ, ló ń fi councillor jẹ, ló ń fi chairman jẹ, ló ń fi commissioner jẹ, ló ń fi governor jẹ. Gbogbo nǹkan tó dẹ̀ jẹ yìí, àpò ẹ̀ fún àǹfààní ara títí ẹ̀ nìkan ni. Wọ́n á pè yín jáde, gbogbo ẹ ti mọ ibi tó máa já sí. Gbogbo àwọn ọmọlọ́mọ tí wọ́n dìbò, tí wọ́n aspire láti jáde fún local government council yìí, gbogbo wọn ló gbá sẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi owó iyebíye tí wọ́n fi ra fọ́ọ̀mù. Kò sí ọmọ kankan tí process primaries tí wọ́n ṣe tó bí. Gbogbo owó wọn ni wọ́n ti kó sápò. Àwọn ẹlẹ́ni wá bínú, wọ́n jà, ṣùgbọ́n kò sí kankan tó lè ṣe. Ṣùgbọ́n kan wà tá lè ṣe, because agbára wà ní ọwọ́ wa. Àwa tí wọ́n pè jáde pé ká wá dìbò yìí, ọwọ́ wa ní agbára wà. Ọwọ́ wa ní agbára wà. A ní àǹfààní láti dìbò fún party míì. A ní àǹfààní láti dìbò fún party míì tá a bá fẹ́ ìyípadà dáadáa. Torí ìjọba Bọ́lá Tinubu, ó promise yín ní change láti 2000, láti 1999. Ẹ wo irú change tẹ́ ẹ rí. Wọ́n wá fi, wọ́n fi change yẹn, wọ́n fi lé lọ́wọ́, wọ́n fi omi, wọ́n fi ṣàn yín ní ọwọ́. Kò sí ìfọ̀kànbalẹ̀ l'Ékòó. Gbogbo ọjà ló ti wó, gbogbo ọjà ló ti sun. Ọmọ onímọ́tò yọ yín lẹ́nu, traffic yọ yín lẹ́nu, ọ̀nà ò dáa, kò sí iléèwé gidi. Kí ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn iléèwé wa? Ẹ jẹ́ ká kọ́kọ́ wò. Ẹni tó pe rẹ̀ ní leader, tó ló lówó, tí gbogbo èèyàn sá sí abẹ́ ẹ̀, tó lọ sí ilé ẹ̀, kò ní factory ẹyọ kan báyìí tó kọ́, kò ní ọjà ẹyọ kan báyìí tó tà, kò ní school, kò ní hospital, Tó dá sílẹ̀, báwo ló ṣe kó gbogbo ọ̀rọ̀ tó ní, báwo lè kó jọ? Òun nìkan kọ́ ló máa kọ́ ṣe governor. Ó dẹ̀ mú gbogbo nǹkan tó lè ṣe ìlú láǹfààní, ó dẹ̀ pa lókù. Ó pa gbogbo ẹ̀, ó pa lókù. Àwọn èèyàn gidi tábọ̀ ní inú Èkó tó yẹ pé wọ́n fẹ́ ìlọsíwájú, tí wọ́n tiẹ̀ ṣe political head rárá, wọ́n dá school sílẹ̀ bíi Adrao, àwọn bíi Jamaitu Islamia àti àwọn Ahmadiyya, tí everybody lọ sí school. Ṣùgbọ́n àwọn tí wọ́n ṣe ìjọba lé wa lórí, wọn ò kọ́ school, wọn ò kọ́ hospital, wọn ò kọ́ vocational center, wọn ò kọ́ polytechnic, wọn ò invest nínú university wa, security wọn ò invest lé lórí. Wọ́n wá fẹ́ kó yín jáde pé kí wọ́n á tún lọ dìbò, kí wọ́n á lọ ṣe wàhálà, kí wọ́n lọ ṣe ìdààmú tó yẹ pé pàbó náà ló máa já sí, òfo ọjọ́ kejì ọjà. Tẹ̀lẹ̀ mọ́ tí ojú àwọn tí wọ́n ti ra fọ́ọ̀mù tẹ́lẹ̀ náà tójú wọn ti rí, tó yẹ pé wọ́n ti ní àwọn èèyàn wọn tó máa return as chairman local government council yìí, tó yẹ pé gbogbo ìbò tẹ́ bá dì, aṣọ ni. Tó wá yẹ pé irú àwọn èèyàn báyìí lẹ láti dára yín láàbù fún, lẹ láti para yín fún? Torí tó bá dijọ́ ọ̀bù, òkú tún máa sùn, àwọn ọmọ ilé máa bẹ̀rẹ̀ sí já ṣọ́ọ̀bù, àwọn ọmọ tá máa bẹ̀rẹ̀ sí yọ yín lẹ́nu, gbogbo àdúgbò máa bẹ̀rẹ̀ sí dàrú bí irú èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́sí. Ṣó wá wọ̀ ọ̀tẹ̀ kó jẹ́ pé irú àwọn people yìí lẹ́tún máa dára yín láàmú fún? Àbí kẹ́ jẹ́ kí gbogbo aka parapọ̀ gẹ́gẹ́ bí ọmọ Èkó àti ará Èkó, ká wá bí a ṣe máa wá party míì tá a bá fi dojú ìjà kọ ìjọba Bọ́lá Ahmed Tinubu, torí kí ìlú Èkó kó lè ní lọ síwájú, kí ìlú Èkó kó lè dáa ni. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ò kì í ṣèjà, ṣùgbọ́n ẹ wò ó pé ìbò tó fẹ́ dì yìí, irú ọmọ wo ló máa bí tí ò tí ì bí rí? Irú ọmọ wo ní ìbò tí election tó fẹ́ ṣe yìí lọ́ọ̀dì 29th of July yìí, irú ọmọ wo ló fẹ́ bí ju èyí tó ti bí lọ láti ẹ̀yìn wá lọ? Ẹ wo gbogbo bílùú ṣe rí. Ẹ̀lẹ́lẹ́ ní political head tó nurse ambition láti fẹ́ di president, tó yẹ pé state lásán ó ṣe é tì, Lagos State lásán ó ṣe é tì. Ẹ wo bí gbogbo ìlú, gbogbo àdúgbò, kò sí school tó dá mọ́. Ẹ tọ́ka sí school ẹyọ kan báyìí tí wọ́n ṣe àbí tí wọ́n kọ́. Ẹ tọ́ka sí hospital kọ́ ẹyọ kan tí wọ́n ṣe àbí tó kọ́. Ẹ tọ́ka sí ọ̀nà gidi tí wọ́n ṣe, èyí tó jẹ́ tó èyí tó jẹ́ tó tí wọ́n jàjà ṣe, wọ́n fi tó sí ni láti ní àwọn èèyàn lára. Wọ́n wó ọjà lọ káàkiri, wọ́n sun ọjà jẹ káàkiri, gbogbo àwọn obìnrin ò níṣẹ́. Yorùbá ti di ẹni tó ń tọrọ bárà nínú Èkó. Àwọn ọmọ ti di ọmọ tó rìn kiri, àwọn obìnrin ti di ẹni tí wọ́n fi iṣẹ́ àgbèrè tí wọ́n fi ń lọ. Ọkùnrin ti di kọ̀dọ́tọ̀ tọ̀, ọkùnrin ti di ọmọ onímọ́tò tọ̀, àwọn ìyá ti di oníbàárà, àwọn bàbá ti di oníbàárà. Àwọn èèyàn nílé lórí, wọn ò níṣẹ́ kọ̀kọ̀. Ẹ dẹ̀ fẹ́ bọ́ta láti lọ dìbò. Ẹ bèrè lọ́wọ́ ara yín ni pé kí ni àǹfààní tí ẹ máa jẹ lórí local council election tẹ́ fẹ́ ṣe? Torí à ní àwọn èèyàn bíi 60 years old tí wọ́n yẹ contest fún ipò local council, ipò tó yẹ kó yẹ pé ọmọ 25 years ló máa darí wọn. Àwọn àgbàlagbà tó yẹ kí wọ́n kó àwọn youth tí wọ́n pè ní leaders of tomorrow, tó yẹ kó kó wọn jọ láti fi ọpọlọ sí wọn lórí, tó yẹ kó kó àwọn obìnrin, kó kó wọn mọ́ra, kí wọ́n wo bí wọ́n ṣe lè ṣe ìlú. Gbogbo wọn jà sí ipò tó mọ̀ pa wò lè end wọ́n láti impose wọn lé lórí rẹ̀. Ṣírò àwọn yẹn ló yẹ kí wọ́n jáde láti lọ dìbò fún, àbí ká wá báyìí máa strategize tá a bá gbé ogun kọ ìjọba tó wà ń sìn, ká ṣúra wa pọ̀, Ká ṣera wa lẹ́yọ̀kọ̀, àwọn ọmọ Èkó àtàrí Èkó gidi. Eléyìí ń sọ̀rọ̀ Haúsá, kò sọ̀rọ̀ Ìgbò, kò dẹ̀ sọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ gbogbo wa l'Ékòó rè láti lè gbé ìgbésí ayé gidi, torí ìnira tí present government tí ó ní àwọn èèyàn lára ó pọ̀, ó pọ̀. Kò ṣe ₦500 rice tí wọ́n máa pín fún àwọn èèyàn, ìyà tí àwọn ọmọ máa jẹ lẹ́yìn wá ọ̀la òun ni kẹrù kẹ́ tó bọ́ta láti lọ ṣe wàhálà láti dìbò fún àwọn people yìí, torí a ti gbọ́rú ọmọ tó máa bí, a ti gbọ́rú ọmọ tó máa bí. Ṣùgbọ́n tá a bá ń ṣe nǹkan ẹyọ kan tí ó dẹ̀ mú result kan náà wá, ẹ jẹ́ ká wá nǹkan míì ká wá ṣe. Ọlọ́wọ́ ọba ọlọ́jọ́ èrè á fún gbogbo wa ṣe. Ẹ ṣé, mo dúpẹ́.